Olórí oko káfàtà orílẹ̀-èdè Nàìjíríà, ọlọ́lá jùlọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti ṣe ìpàdé pẹ̀lú gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ tó ń wọlé sórí omi lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Minister for Blue Economy and Marine, ìyẹn Alhaji Gbóyèga Isiaka Oyètọ́lá. Ó ti ṣe ìpàdé pẹ̀lú ẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 18 nínú oṣù kẹjọ ọdún yìí, the 18th of August 2026, tó sì jẹ́ pé lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó kọjá yìí, ó ń gan òun ni àgbọ̀ pé Tinubu ó bá Oyètọ́lá ó bá ṣe ìpàdé sí. Ẹ rántí wípé yàtọ̀ sí pé Oyètọ́lá ó jẹ́ mínísítà lásìkò yìí lábẹ́ ìjọba Tinubu, láàrin ọdún 2018 sọ́dún 2022 ní bàbá náà inú fi ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kí gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adélékè kó tó gba ìjọba kúrò lọ́wọ́ ẹ̀ lọ́dún 2022. Ṣá o, níṣẹ́ ni ọ̀tá àti orogún ó wà láàrin Adémọ́lá Adélékè àti Oyètọ́lá gidigidi, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kí Oyètọ́lá kó ṣe àtìlẹ́yìn gidi. Kódà òun gan ló fa olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún yìí, Aṣíwájú Bọ́lá Oyèbámijí, sílẹ̀ láti lè lé Adélékè kúrò lórí àlééfà, nítorí pé Tinubu Oyètọ́lá gbàgbọ́ wípé bí òun bá ṣe àtìlẹ́yìn gidi fún olùdíje tó ń fà sílẹ̀, àwọn yóò rí Adélékè lé. Pẹ̀lú bí gbogbo nǹkan sì ṣe ń lọ, tí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé Adélékè Oyètọ́lá súnmọ́ Tinubu púpọ̀ àti pé agbára ìjọba òkè ó wà lọ́wọ́ Oyètọ́lá, eléyìí ló jẹ́ kí Oyètọ́lá tiẹ̀ kéde ló kù ọ̀sẹ̀ kan sétò ìdìbò náà pé kò sí ọ̀nà tí Adeleke fẹ́ gbé gbà, àwọn yóò lé kúrò lọ́ṣùn, àwọn yóò sì gba ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọwọ́ ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta tí ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá, èyí tí ṣe déédéé ọjọ́ 15 nínú oṣù kẹjọ ọdún yìí, the 15th of August 2026, tó lọ̀rọ̀ máa yíwọ́ nígbà tí Adeleke tó lu Oyètọ́lá, Oyèbámijí àti ẹgbẹ́ òṣèlú APC tó lu gbogbo wọn papọ̀ láti jáwé olúborí fún sáà kejì. Ṣáà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé inú Oyètọ́lá ò dùn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé wọ́n ní ó ràn wọ́n lọ́wọ́ láti gba ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú bí àwọn wọn ṣe lo agbára òkè láti fi lé Adeleke. Gbogbo eléyìí inú wọn ní Oyètọ́lá ó ń bínú sí Tinubu, tí wọ́n sì láwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun kan náà inú wọn ò dùn sí Tinubu. Ṣùgbọ́n lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú èyí ìní Tinubu bá Oyètọ́lá ṣe ìpàdé nínú ilé ìjọba tí wọ́n ń pè ní Aso Rock tàbí Aso Villa l'Àbújá, tá a sì gbọ́ pé níṣe ló bẹ́ẹ̀ wípé kì í ṣe pé òun ò ràn APC lọ́wọ́, òun fi wọ́n sílẹ̀ òun kálukú dìbò láì ṣe màgòmágó ni, tó sì wá ṣe ìlérí wípé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n bá nílò ipò nínú ìjọba ni làwọn yóò fún ìyẹn láti ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì tó bẹ Oyètọ́lá wípé kó jọ̀wọ́ kó má ṣe bínú, kó sì tó bẹ gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC, nítorí pé òun ò gbàbọ̀dẹ̀, òun ò sì dálẹ̀ ẹnikẹ́ni nínú wọn jù pé òun kàn jẹ́ kí ètò ìdìbò náà lọ láìsí màgòmágó tàbí láì lo agbára òkè lásán.